Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n tẹ́wọ́ jó kejì tó gbọ́ wọ́n tẹ́wọ́ jó. Nàìjà tó wọ́n tẹ́wọ́ jó. Wọ́n láwọn lọ́nà méjì o. Àlùjọ fújì ẹ̀sìn sẹ́ni bẹ̀rẹ̀ mọ́lẹ̀ tẹ́ máa rà. Ẹ̀rọ upstanding gan máa jó. Ọ̀pá-dé ò máa fọwọ́ kan ṣòdì òkè yẹn. Ó gbóná fẹ́lí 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 fẹ́lí. Láyà láyà máa ní. Ó máa fọwọ́ kan ṣòdì òkè yẹn. Ó gbóná fẹ́lí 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 fẹ́lí. Láyà láyà máa ní. Wọ́n ní kí máa yìí tí ẹ lọ, ó dá ẹjẹ́ lọ gbowó iṣẹ́ èyí tí mo ṣe náà. Mo ń bọ̀ wá ní ọgbà ẹ̀ tí n bá ti dárúkọ bí tó bá ti rí mi, owó ọwọ́ ní kò kì í pàpò mi kíákíá. Ẹ àbí transfer lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo ti ka délẹ̀kẹ̀ àgbáwo.
Kó bá mi bá jáde kó lè dé lọ́rùn gbà. That's how we let's be. Ṣínà Bẹ́là ayédèrú. Ọlọ́wọ́ adájọ́ bàbá nílẹ̀ yìí o. Ṣínà Bẹ́là mi. Ayédèrú pátápátá. Máa gbádùn ní tirẹ̀ bàbá bóyá bẹ̀rẹ̀ sí o. Ò máa kúrẹ́ ní bọ́dì ní iṣẹ́ o. Sà àkìsíkú o, àkìsíkú o. Gbà mo bọ́ lọ́jáde fọlórí ọmọọba àkìlẹ̀jẹ̀. Olórí ẹ̀yọ̀ ìmùlẹ̀ Kúṣì ìmùlẹ̀ kábíyèsí ọba Mísàyí Elégùṣì àkìsíkú o, àkìsíkú o. Ní bàbá wọ́n ti dé yé agbẹ́sẹ̀ ní kankan. Wọ́n ṣe ti kẹ́sì. Ní bàbá máa gbẹ́sẹ̀ ní kankan. Wọ́n ṣe ti kẹ́sì. Ẹ̀gbọ́n tèmi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa gbẹ́sẹ̀ lé yóò ṣe. Ó tilẹ̀kùn mọ́ bàbá ó ní kọ́kọ́rọ́ pamọ́. Débọ́lá kìlẹ̀ fi jẹ́. Débọ́lá kìlẹ̀ máa fẹ́ sí. Akílẹ̀ ń bọ̀ lọ́nà. Ẹ̀mí ọ̀gá ìṣọ̀rùn gan-an. Ó yẹ bá mi sọ fún Manuela. Ìyọ̀bọ́lá olúkú ewu ọkọ̀. Kọ́mẹ́. Òkúta méjì. Yọ. Ẹni ọtọ́ lónìí. Elégùṣì, ó ń bá dúpẹ́. Máa gbẹ́sẹ̀ ní kò. Ayà ilé. Olórí ọmọ bá kí àjẹkù congratulation. Ó pè ní pápá ẹṣin ní. Elédùmarè ṣọlá ẹ. Ọlọ́run ní Manuela. Àgbẹ̀ní bá lòrò sí mi. Rọ́pò tí mo lọ́rọ̀ wá o. Ayọ̀kẹ́ má kàn tí lè sí. Ọlọ́run ní Manuela. Àgbẹ̀ní bá lòrò sí mi. Báwo ṣe púpọ̀ lọ́rọ̀ mi? Ayọ̀kẹ́ má kàn tí lè Ẹ̀fọ̀nàlẹ̀. Ẹ̀fọ̀nàlẹ̀. Nítorí Ọlọ́run ọba, àwọn olórí ọba ló ń lò. Olórí Ẹlẹ́gùṣì bá ẹ dúpẹ́. Emmanuel ni ó, Emmanuel làdá ẹ dúpẹ́. Olórí onírù, gbogbo ọmọ bá yín dúpẹ́. Olórí rápò. Agbádùn tirẹ̀, ẹni tó Ọlọ́run ṣe tiẹ̀. Ẹlẹ́ni onílé sí. Sọ fún ọkọ lẹ́kọ̀ọ́ rẹ̀ kọjá. Ẹni tó Ọlọ́run ṣe tiẹ̀. Emmanuel. Tẹ́kì Ẹlẹ́gùṣì máa fi sọ etí inú tẹ́kì lẹ́yìn ọ̀kan nínú owó oníyàwó. Etí inú ilé bọ́ọ̀lù pẹ̀lú yẹn wà látàlá yìí ò lè wọ́. Lẹ́yìn ọ̀kan nígbà wo oníyàwó tẹ̀lé ọmọ. Etí inú olórí àti forúkọ tuntun pè é o. Ẹ̀sìn mọ́ àwọn ènìyàn o, ojú ẹni lè wúlà, àwọn kò gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́ o, àwọn kan gbẹ́kẹ̀lé ẹṣin, wọ́n wọlé wọ́n ṣubú, ṣùgbọ́n ìwọ ìwà dúró ṣinṣin. Ẹ máa sọ fún olórí wípé ìwọ ti lọ́lọ́run lẹ́yìn, wọn ò lè dá ẹ dúró. Èmi tó lórí sẹ́ẹ̀kì lọ fi agogo onírú wọn dúpẹ́. Congratulations, ilé ìgbà ilé sọlá ẹ̀. Ọmọ mi yóò sí ẹ. Ó ṣe sí bàbá rẹ̀, torí bàbá rẹ̀ ni Ọlọ́run yóò fi yẹ. Ó ṣe sí bàbá rẹ̀ o. Bàbá ó ti wọ́n wọ́n tó ẹ. Àbúrò sẹ́kìnà ọmọ mi yóò sí ẹ. Àtọmọ mi yóò fi mi, ọmọ mi yóò sí ẹ. Ó ṣe sí bàbá rẹ̀ o. Ọmọ mi yóò sí ẹ. Ó ṣe sí bàbá rẹ̀ o. Ó ti wọ́n lọ́wọ́.
Kẹwàá ènìyàn arónípín olórí ọmọ bá o. Ènìyàn ìbàdá bí Ọlọ́run sẹ̀. Wọ́n ìbá tí gbogbo òjò máa rọ̀. Wọ́n ìbá balẹ̀ ayé jẹ́. Aláìní wọ́n ìbá dalẹ̀ ayé rú. Wọ́n ìbá kọjú ìjà sí Ọlọ́run. Agbára ìbá pa wọ́n bí ọtí. Ènìyàn arónípín Ọlọ́run bá lókè. Asọ̀rọ̀ máa yan àwọn ọba lọ́dọ̀. Akéwèjẹ, akéwèjẹ jagun lọ́dún lọ́wọ́ ẹ̀dá arónípín. Akéwèjẹ. Ọlọ́run kò dàbí ènìyàn. Èrò rere ló ní sí ẹ. Báyọ̀ kúrò ènìyàn fi ẹrẹ̀ wé Ọlọ́run.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.